KolawoleAjeyemi, Eniola Ajao àti Bose Akinola, àwọn la rí tó bọ́ta láti polówó fíìmù Fathia Balogun. Ọ̀la lábẹ̀rẹ̀ sí máa showing on cinema May 1st. Ẹ jọ̀ọ́, ẹ̀yin fans, ẹ jọ̀ọ́, ẹ tú yáyá ìdàyáyá láti lọ support Fathia Balogun. Wọ́n ti ná huge amount of money lórí movie adẹ̀rí bóde ṣe ń bẹ ọgbà àwọn fans òun pé the same way bẹ́ẹ̀ ṣe wá sí ṣe movie premiere yẹn, òun náà ni kẹ́ ṣe bá wọn lọ sí sinimá láti lọ wò. Tomorrow it will start showing in all cinema across the nation. Congratulations to her. Ẹ tún máa bá a subscribe. I appreciate it so much.
Guys, so I'm so sorry. I'm working. And you guys see, I'm working. But tomorrow, tomorrow, tomorrow is the day. Efunroye Day. Okay, so guys, I'm coming to ICM tomorrow. Silverbird Ikeja. I'm coming for Efunroye. It's Efunroye season. So ọ̀la òde yìí gbogbo wa máa jáde, ẹ̀yin tọ̀yọ́, ẹ̀yin tí ẹ wọ́n ti kọ́ Abẹ́òkúta, ẹ̀yin tí Ìbàdàn, ẹ̀yin tí Ìlọrin, ẹ̀yin tí Òṣogbo, ẹ̀yin tí Àkúrẹ́. We are coming. But lọ́la yìí sìn, ICM ni mo máa wà. So I'm coming to ICM tomorrow for Efunroye. God bless you guys. Come out. We have to support our sister. Yeah, it's Efunroye season. Efunroye, yeah. See you guys tomorrow. Pop. Mo ṣì wà lọ́yọ̀ọ́, mo ń shoot lọ́wọ́. I'm so sorry. I'm going on set.
Lálejò lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbàlagbà, Ẹfúnróyè ti jáde o. Ah, at last, May 1st day, Ẹfúnróyè ti wà ní gbogbo sinimá pátápátá tó wà ní gbogbo Nàìjíríà. Ẹ wo ọmọ yín, olólùfẹ́ yín, ìyàwó Ìbàdàn, ìyàwó tiwa ni Fathia Balogun ló ṣe Ẹfúnróyè. Come and support us, come and enjoy the good film. Ẹ wo, ẹ máa pàdé mi àtàwọn akẹgbẹ́ mi ní FIFA Cinema lọ́la. Àwọn kan náà ní Samonda, àwọn kan ní Dùgbẹ̀. Ẹ̀yin ṣáà ti pàdé wa, kájọ dine together, kájọ rò pọ̀, kájọ enjoy Ẹfúnróyè. See you when you get there. Ẹfúnróyè níjọ Fathia Balogun níjàre.
Ladies and gentlemen, boys and girls, the day is finally here. The day we've all been waiting for is finally here to watch Efunroye, the Unicorn, a movie by Fathia Williams Balogun, our ageless queen. Guys, catch me live tomorrow at Female Cinemas, Surulere, for the meet and greet of Efunroye, the Unicorn. I can't wait to see all of you. Please, wherever you are in Surulere, just come out. If you're in Yaba, anywhere you are, just come out and support this beautiful, well put together story. Ah, I can't wait for you guys to see. Guys, you will love this one. Honestly, I'm just too excited because it's a well put together story. Please come out tomorrow and let's watch this amazing story together. I'll be waiting for you guys tomorrow at Female Cinemas from 2:30 p.m. to